Ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì olóṣèlú, ìwọ náà nìkan ló ṣe tọ́ọ̀gì lábẹ́ Àkàlà, ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì lábẹ́ Omiṣore, ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì ní abẹ́ bàbá wa tí wọ́n ti di kábíyèsí sìn, ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì lábẹ́ wọn. Fúnra ẹ náà ló fara ẹ sọ inú fídíò tó ṣe, òun ló ń sọ. Kí ni antecedent Sunday? Sunday wá bí, kí ni antecedent yẹ? Everybody mú ẹ náà. Fúnra ẹ o dẹ̀ ṣe fídíò fún alára ẹ, o ṣàlàyé pé tọ́ọ̀gì olóṣèlú ni ẹ. Wọ́n dẹ̀ tó ṣe fídíò lẹ́yìn ìgbà tí wọ́n release ẹ again tó dé, o ṣe fídíò nílé bàbá kábíyèsí wa Ládọjà. O sọ níbẹ̀ wípé o ti máa ń dáràn sí bàbá lọ́rùn tipẹ́tipẹ́ tó máa ń yọ ẹ́, o tún wá dá ńlá tó ju ẹ̀mí ẹ lọ pé kí bàbá ló tún wá padà wá yọ ẹ́.
Lọ́sẹ̀ rí ta bá sọ pé àní ṣoògùn kà mọ́, ẹni tó máa jẹ́wọ́ kò ní gbọ́ o. Kí n tiẹ̀ tó máa lọ, ẹ jẹ́ n fàsìkò yìí kí ẹ̀yin ará Ọ̀yọ́ State, congratulations. Surveillance drone tí governor Mákindé tí wọ́n rà, surveillance drone tó dé láyọ̀ àtàlàfíà lánàá. Ẹ ò mo kí gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́ State o. Kó má jẹ́ pé etí tó bá lọ ò bá bọ̀ o, kó dẹ̀ má jẹ́ pé inú wa ò dùn sí nǹkan rí. Kò wá yẹ kí n ṣe fídíò kí ẹ má ká má kí wọn wípé wọ́n ṣe ń wọ́n káre o. Ọdún bó tẹ̀ tí òkú jẹ́ pé àwọn kan personalize ẹ̀ bí ìpowó governor Ṣèyí Mákindé náà fi rà, wípé personal owó ọwọ́ wọn náà fi rà làwọn kan ṣe ń sọ̀rọ̀ bọ̀ pé wọ́n ti ẹ̀ ná owó ìlú, wọ́n fi ra nǹkan tó wúlò fún ìlú. Kudos to you. Ẹ ṣé o, governor wa, ẹ ṣeun, àdúpẹ́ àti rí o. Àwọn kan ní méjì ni, àwọn kan lẹ́yọ kan. Fídíò tó wà lọ́wọ́ tèmi ṣá, ẹyọ kan ni. Fídíò náà lẹ̀ ń wò yẹn, ẹyọ kan lèmi rí tí wọ́n rà tó wọlé. Kódà wọ́n tẹ̀ tó fi gbé governor wa pàápàá. Ẹ o, so mo fi yẹn dúpẹ́. Ohun tí mo wá sọ lé nìkan yẹn, mo kàn mọ́ ìyà síbẹ̀ ni. Ohun tí mo wá sọ lónìí, ó ní ọ̀rọ̀ Dáúdà. Mi ní pè ní bọ̀dà, mi dẹ̀ ní pè ní dádì, torí pé tágbàlagbà bá ti sọ àgbàdo mọ́dì, ó máa ń da láwàdà ẹ̀dìyẹ ni. Bí gbogbo àwọn ọ̀dọ́, àwọn kéékèèké tó bá tiẹ̀ jáde wá sọ̀rọ̀ ẹni tí làákàyè ẹ̀ tó ti sojú torí kodò, tí wọ́n sọ̀rọ̀ ẹni tí ò ní làákàyè, tí ò sí làákàyè fún, ṣó tọ́ sí wọ Dáúdà tó ti fi gbogbo ayé ẹ̀ bóra tán yìí? Ẹ̀rí fídíò tá a fi wọlé, irú àdápa lóríṣiríṣi ni Dáúdà ń pamọ́ Sunday Igboho. Onígbòho ló bà Yorùbá Nation jẹ́, ó hijack ẹ̀ máwọn bàbá Bánjí Akíntóyè lọ́wọ́. Bàbá Bánjí Akíntóyè jẹ́ pé nítorí Ìgbòho ni bàbá yẹn ṣe di èrò Benin Republic, tí bàbá ní lọ́ńtọ̀n tí tó bá fi Ìgbòho lẹ̀, òun ò tún fojú kan Nàìjíríà mọ́. Ìgbòho gba freedom wà, bàbá decide láti má wà Nàìjíríà mọ́ ni. Ó dárúkọ gbogbo àwọn tí Ìgbòho tó tẹ̀ lórí mọ́lẹ̀ tó gba Yorùbá Nation lọ́wọ́ wọn. Mi rò pé báyìí mọ nǹkan kan ṣá. Bàbá Bánjí Akíntóyè ló pé Ìgbòho fúnra wọn, kì í ṣe pé Ìgbòho ló lọ hijack. Nígbà tí Ìgbòho kì í ṣe Dúpẹ́ Onítìrí, Ìgbòho hijack Yorùbá Nation lọ́dọ̀. Mi need láti máa bẹ sọ̀rọ̀ náà, mi need láti máa dá ẹ lóhùn. Àwọn ọ̀gá ẹ, àwọn ọ̀gá yín tí wọ́n mọ àṣírí Gani, àṣé Gani gba one hundred and bóyá $120,000 lórúkọ OPC ní US, tó lóun fẹ́ fi ṣètùtù, òun fẹ́ ṣe kinní kan, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́. Máa yẹn fọkàn balẹ̀ tú àṣírí ẹ̀ gan ni. Ó dẹ̀ sọ fún pé tóun bá parọ́ jáde fóun. Àgbọ̀ kí Gani sọ̀rọ̀ sí dìse. Àwọn tí wọ́n mọ gbogbo àṣírí olè tó ń jà kiri ilẹ̀, tó ń fàrí ọ̀nà kakó fún ẹ̀, tó jẹjà, tó ń fi OPC jà, gbogbo ilé tẹ́ fi ń jà kiri, ẹ wá jókòó sí kọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ Ìgbòho tó wà ní ogbó, tó ń ṣiṣẹ́ kiri, tó ń da ẹ wo gbó lẹ́ Yorùbá ni. Ẹ wo gbó tún tí Ìgbòho pa, wàláhì, ó ti jù yín lọ, ó ti ju Gani Adams yín lọ. Àṣẹ ní 2021 Final final páńpẹ́ ló ṣẹ̀ṣẹ̀ mú Ìgbòho. Páńpẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní Gani Adams dẹ́lẹ̀ fún Sunday Igboho ní 1991, 2021, tọ́lọ́hún yọ ń bẹ̀. Gbogbo ìgbà yẹn, Ìgbòho náà fura, wa náà fura. Àṣé ìjà èmi ju ọ̀wọ́ ojú mi tọ́ṣẹ̀ ń jà sí, àṣé ó ti wà lára wọn ti pẹ́ ìjà yìí lára. Àṣé wọ́n ti rí Ìgbòho bíi rival, wọ́n ti rí Ìgbòho bíi ẹni tó fẹ́ gba template, tó fẹ́ gba ọ̀gá mọ́ Gani lọ́wọ́. Gbogbo ìgbà tí Ìgbòho lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́, tó gba Guru Maharaji kọjá, Gani Adams ló pe DSS pé kó lọ gbé yìí. Ìgbòho dẹ̀ lẹ́sẹ̀ kankan ju pé ó ń dààmú lórí Yorùbá. Èyí nìyẹn. Lẹ́ẹ̀kejì, ó tún fi oògùn sórí ṣíà fún Ìgbòho láti jókòó, allegedly. Ẹ jẹ́ fi yẹn kún, allegedly, but ẹni tó mọ̀ ń pa ẹ̀ ló sọ̀rọ̀, màá dẹ̀ play ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá tó wá lọ. Ẹni sọ pé Ìgbòho ń ṣòṣèlú, kí lòun fún OPC ṣe? Ṣebí Ààrẹ Ọ̀nà Kakanfò ló pe rẹ̀ olórí ológun ilẹ̀ Yorùbá. Kí ló fẹ́ fa ìjà olórí ológun ilẹ̀ Yorùbá àti olórí orílẹ̀-èdè ilẹ̀ olórí orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló fẹ́ fàjà wọn? Torí pé nígbà yẹn PDP lòun ń ṣe. Olórí ológun ilẹ̀ Yorùbá, PDP ló ń ṣe. Ẹ tẹ́ pé ní generalismo, tẹ́ pé láàrin Ọ̀nà Kakanfò, PDP ló ń ṣe. Tinubu wà ní APC. That is why tí Tinubu fi dọ̀tá ẹ̀ láyé Goodluck Jonathan ló ṣe bẹ́ẹ̀ pé wọn ò ní bá Tinubu ṣe mọ́ láyé. Olórí ológun ilẹ̀ Yorùbá tọmọ Yorùbá wà lókè, olórí ológun ilẹ̀ Yorùbá tí ó lè kúgùrì lọ béèrè tí Yorùbá fẹ́ lọ́wọ́ olórí orílẹ̀-èdè. Ìyàtọ̀ wà nú ẹ̀ méjèèjì. Sọ̀rọ̀ orí Ìgbòho òpè ni ẹni ẹ APC ló wà lẹ́yìn Ìgbòho ló ṣe jẹ́ kí Ìgbòho máa ṣe gbogbo tó ń ṣe yìí. Làákàyè yìí ti sún sẹ́yìn o, làákàyè yìí ti sún sẹ́yìn gan. Dáúdà bórabóra, àwọn díẹ̀díẹ̀ náà, àwọn ọ̀rọ̀ tó sọ máa ní kán play ẹ̀. Bàbá tó jẹ́ pé ìgbésí ayé ó ti bó mára yẹn, òkùnpá tẹ́lẹ̀ wá mọ̀mọ́ wà lọ́ba yé ara ẹ̀ jẹ́. Ìwọ tó jẹ́ pé o lè bí Gani Adams lọ́mọ, o wá ṣe yẹsàyẹsà fún un láfùrọ̀ ẹ̀, òun balẹ̀ Yorùbá jẹ́. Ẹ nígbàgbọ́ náà, alálẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá yẹn náà là á mú yín. Alálẹ̀ Yorùbá tẹ́ máa fi ń ṣépè yẹn náà ló máa mú yín. Ẹ nígbàgbọ́ nú ẹ̀ dáadáa, ẹ dẹ̀ máa fi ń ṣépè fún yàn, èpè yẹn orí yín ló ń bọ̀. Tó rọ́mọ lọ́mọ tó ń sáré sọ́tún, tó ń sáré sósì, tó ń sáré kílẹ̀ Yorùbá lè dá, tó ń sáré kí Yorùbá lè bọ́ nínú wàhálà nítorí jealousy. Ìgbà wí àwọn wí oléwìké ẹ fẹ́ gbọ́. Àjùwò ṣe wí lẹ́jọ́ ìjà lára ọ̀tọ̀ bọ̀rọ̀ lẹ̀ bá kiri. Ìwọ Dáúdà, Dáúdà jàgbàjàgbà yìí náà tó wá jáde, wọ́n sọ pé ẹ ìgboro ehoro ehoro kìíní kan Sunday ehoro lẹ́nu ẹ. Àwọn èèyàn ti ní kí n yé máa play ọ̀rọ̀ wọn báwọn ò fẹ́ gbọ́ bọ̀, máa mo fẹ́ kán gbọ́ allegation tó fi kan Sunday Igboho ni. Àwọn tó máa fún yín lésì, màá wá ní kán play wọn, kẹ́ẹ̀jọ wá ráṣìírí yín tó tú, kẹ́ ẹ lè mọ̀ pé oníyà ni yín, oníyà. Gbogbo Yorùbá ti dẹ̀yìn kan wá àtọ̀gá ẹ Gani Adams. Gbogbo Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá ti dẹ̀yìn kan yín. Jẹ́ gbọ́n tí Dáúdà sọ.
Sunday Ehoro, nípa àwọn awuyewuye kan tí mò ń gbọ́ tí ó ń lọ nípa ọ̀rọ̀ ẹgbẹ́ Ìrù Ẹkùn tó ní òun dá sílẹ̀, tí àwọn èèyàn ń jáde lórí social media tí wọ́n ń sọ̀rọ̀ pé ó dá Ìrù Ẹkùn sílẹ̀, pé òun ló fà á tí àwọn OPC members tí a fi ń takò ẹ̀.
Tí a fi ń táwọn ọmọ wa fi ń jáde, tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Clarification yẹn ni mo fẹ́ make níbàyìí fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà ní àpapọ̀. Irú ẹkùn tí Sunday Igboho ní òun dá sílẹ̀ kò kí ń ṣe threat fún OPC àtọ̀, kò kí ń ṣe eléyìí ní ẹgbẹ́ àkọ́kọ́ tó máa kọ́ dálẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tí ó bá sọ wípé òun dá Irú Ẹkùn sílẹ̀, it is none of our own business, so kò ní anything ṣe pẹ̀lú àwa. Ṣùgbọ́n ìṣòro tí Sunday ní ó ní wípé ó ní òun ó fẹ́ gòkè, ó dẹ̀ fẹ́ tẹ aṣíwájú tó bá níwájú, ó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ gòkè, kò dẹ̀ lè possible. Mo fẹ́ sọ fún yín pé ẹgbẹ́ tí a ti ní tó ti wà nílẹ̀ Yorùbá, tí ó ti wà nílẹ̀ Yorùbá ever before kí OPC tó dé, òun là ń mọ̀ sí ẹgbẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti wà ní Nàìjíríà, ó ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. As a matter of fact, nígbà tí ẹgbẹ́ OPC dé, a máa ń lọ sí Àkùfò ní Àkànrán, ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n jẹ́ olórí Àgbẹ̀kọ̀yà, tá a máa ń lọ síbẹ̀ láti lọ gba nǹkan agbára, láti gbọ́ àmọ̀ràn látẹnu bàbá náà. So kò dẹ̀ jẹ́ threat fún wa, a dẹ̀ bára wa jà, kò síjà kankan mẹ́. Mo dẹ̀ fẹ́ kó yé yín wípé even OPC tó jẹ́ OPC ti Ìbà Gani Adams, àìmọye àwọn ẹgbẹ́ tó ti jáde láti ara ẹgbẹ́ OPC Ìbà Gani Adams, àìmọye àwọn ẹgbẹ́ tó ti jáde látara ẹgbẹ́ OPC Dr. Frederick Fasehun. Gbogbo wa a níjà kankan tá à ń jà lẹ́yìn wípé torí wípé OPC wà ní ẹyọ kan nígbà kan tí Dr. Frederick Fasehun jẹ́ olórí, tí Ìbà Gani Adams jẹ́ igbákejì wọn. Ní ó ní nǹkan tó ṣẹlẹ̀, but a fẹ́ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá mọ́, torí bàbá ti fi ilẹ̀ ṣaṣọ bora. So bàbá wa dẹ̀ ni wọ́n, ìyẹn bàbá Dr. Frederick Fasehun. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn tó fa ìjà láàrin wa, torí nígbà tí ẹgbẹ́ bá sọ pé principle wa lélẹ̀, tí a dẹ̀ rí wípé kò fẹ́ lọ bẹ́ẹ̀ mọ́, so ẹni tí ó bá mọ̀ pé òun ò ṣe nǹkan míì tán fẹ́ fi lọ, á sọ wípé no, kò kí n ṣe nǹkan tá a fi pinnu ẹgbẹ́ yìí rè. Nǹkan tó fàjà nìyẹn. Lẹ́yìn ìyẹn tí Governor Gbẹ́ngà Daniel tí wọ́n dẹ̀ ti resolve ẹ̀, tí wọ́n ti parí ẹ̀ látọdún náà lọ́hùn, ẹ lè gbọ́ ìjà wa àti Dr. Frederick Fasehun mọ́. Ẹgbẹ́ oríṣiríṣi ti ya kúrò lára Ìbà Gani Adams, tí wọ́n ń ṣẹgbẹ́ wọn, tí kálukú ń ṣe ti tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tí ò dẹ̀ síjà. Lẹ́yìn ìgbà yẹn, a ti ní ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n ti dá sílẹ̀ tó jẹ́ wípé a ní synergy pẹ̀lú wọn, tí ò dẹ̀ sí issue kankan láàrin wa. Àwọn VGN wà, àwọn hunters wà, àwọn Vigilante Group of Nigeria wà, oríṣiríṣi ni wọ́n ti dá sílẹ̀ tó yẹ jẹ́ wípé a kì í ní issue pẹ̀lú wọn. But problem tí Sunday ní ó ní wípé tó bá sọ pé fẹ́ dẹ́gbẹ́ sílẹ̀, nobody is telling you not to form any organization àbí any security outfit báwo tó bá rò bá fẹ́ ṣe, but kì í ṣe wípé bóyá kó máa ta sí ọ̀gá wa. Tó bá ti ń ta sí ọ̀gá wa, ìyẹn ló ń fa ìjà táwa ń sọ fún yín wípé kọ́ sọ fún kó máa dẹ́gbẹ́ ẹ̀ sílẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe kó máa ṣe, kó máa já búrẹ́dì sí ọbẹ̀ fún wọn. Problem ti ẹni tó bá fẹ́ kó jẹ nìyẹn, kó máa kó jẹ, ìyẹn ò kì í ṣe problem ti tàwa. But kó wá máa lọ sí kó lóun lọ sínú igbó, àbóun lọ síbì kan, àbóun ṣe nǹkan kankan, ó máa wà ní etí títì, ó máa ní òun lọ sínú igbó, wàá máa sọ fún àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, àwọn tó dẹ̀ fẹ́ kó jẹ máa kó jẹ, kó wá máa sọ fún wọn pé ìwọ rè nínú igbó, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe? Iṣẹ́ tó yẹ ká Ààrẹ Ọ̀nà Kakanfò máa ṣe ni wọ́n ń ṣe, iṣẹ́ tó yẹ kí kinní kan máa ṣe, tó wá máa rán àwọn bloggers ẹ láti máa blackmail ààrẹ, láti máa tarnish image wọn. Orúkọ tí Ìbà Gani Adams build for the past 35 years, a ò ní allow ẹnìkan lákàn ti dé kó máa sọ wípé òun fẹ́ máa rubbish orúkọ yẹn. Ìyẹn ní àwa ò fẹ́. Irú ẹkùn ẹ ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa. Ẹ máa wé ààrẹ, ó jìnnà síra wọn, ó sọ tán ara ẹ eré òkè ṣe tọ́jú olóṣèlú. Ìwọ nìkan náà ló ṣe tọ́jú olóṣèlú, ìwọ náà nìkan ló ṣe tọ́jú lábẹ́ Akálà, ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì lábẹ́ ẹ omi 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 ṣoore, ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì ní abẹ́ bàbá wa tí wọ́n ti di kábíyèsí sìn, ìwọ nìkan náà ló ṣe tọ́ọ̀gì lábẹ́ wọn. Fúnra ẹ náà ló fara ẹ sọ inú fídíò tó ṣe, òun ló ń sọ. Kí ni antecedent Sunday? Sunday wá bí, kí ni antecedent yẹ? Everybody mú ẹ náà. Fúnra ẹ ó dẹ̀ ṣe fídíò fún alára ẹ, ó ṣàlàyé pé tọ́ọ̀gì olóṣèlú ni ẹ.
Ó dẹ̀ tún ṣe fídíò lẹ́yìn ìgbà tí wọ́n release ẹ again tó dé, ó ṣe fídíò nílé bàbá kábíyèsí wa Ládọjà. Ó sọ níbẹ̀ wípé o ti máa ń dáràn sí bàbá lọ́rùn tipẹ́tipẹ́ tó máa ń yọ ẹ́, o tún wá dá ńlá tó ju ẹ̀mí ẹ lọ wípé kí bàbá ló tún wá padà wá yọ ẹ́. So ọ̀daràn ni ẹ́ láti lẹ̀. So wọlé tèmi sọ yìí, lọ sí court tó bá fẹ́ lọ sí court. O ò ṣẹ̀ṣẹ̀ máa lọ sí court yẹn, o ṣe problem títí wa. Tó bá lọ sí court yẹn, eléyìí tèmi sọ, nǹkan tó sọ ni mò ń sọ̀rọ̀ lé lórí. Iṣẹ́ owó ẹ̀ ni nǹkan tó ń ṣe nìyẹn, everybody ló dẹ̀ mọ̀. Ó dẹ̀ sọ fúnra iná pé fàyàwọ́ ni ẹ́. So tí bá pè ní fàyàwọ́, táwọn kan ń ṣe fídíò tí wọ́n sọ wípé èmi pè é ní fàyàwọ́, wípé mo sọ pé fàyàwọ́ ló ń ṣe, tí wọ́n fúnra ẹ̀ tó fẹ́ náà rẹ̀ sọ pé fàyàwọ́ ló ń ṣe ni? Ìgbà tí mo sọ fún ẹ, tí mo sọ wípé tọ́ọ̀gì olóṣèlú ni ẹ, tí wọ́n fún alára ẹ ò sọ pé tọ́ọ̀gì olóṣèlú ni ẹ ni? Àbó ṣàlàyé? Irọ́ ló ń pa. Ìyẹn làwọn sọ fún ẹ pé kò yé máa pa irọ́ dẹ̀kun, má máa fẹ́ra ẹ máa wé ibà igi mú jìnnà sí orí. Ìwọ dẹ̀ rí bó ṣe wà yìí, wọ́n máa fẹ́ bà lé, wọ́n máa fẹ́ sàbà lẹ́yìn ẹlẹ́yin ni, wọ́n máa fẹ́ sàbà lẹ́yìn ẹlẹ́yin ni. Ó ní bí wọ́n ṣe dá Yorùbá Nation, ó ní bí wọ́n ṣe dá sílẹ̀. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá Council of Elders, àwọn professor, àwọn Dr. Akíngbà, àwọn Professor Banji Akintoye, àwọn former secretary OPC Adéṣọ̀kan, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Council of Elders, òun ni wọ́n tọ̀nù tó padà tó di Yorùbá Nation. Nígbà tó o sí ń bẹ̀, o sí inú struggle yẹn, bó ṣe débẹ̀ náà tó wọnú Yorùbá Nation yẹn, o àìjá kẹ́ ni gbogbo àwọn tí wọ́n dálẹ̀ tí wọ́n ṣe, o park wọn sẹ́gbẹ̀ẹ́ ni, even including baba himself, o park bàbá sẹ́gbẹ̀ẹ́ ni, òun nìkan ló wà mẹ́sọ́. Tó bá ń sọ pé òun gàba lé ẹyin ẹlẹ́yin, ó ò lè gàba lẹ́yìn Ìbà Gani Adams, ó ò lè gàba lé ẹyin OPC Ìbà Gani Adams, kò possible. Nǹkan tó ń ṣe, àwọn tó ń ṣe fún yẹn, àwọn ni kò máa ṣe fún. Ó ò lè ṣe fún ààrẹ tiwa láíláí, kò lè possible àtọ́wà wa ò lè gbà. So gbogbo irọ́ tó ń pa, kò sí ìtókà wa pẹ̀lú yẹn. So ìdàgbé sọ fún ẹ wípé kó o yé máa pa irọ́. Irọ́ kò kan ọ̀rọ̀, irọ́ ò kan ọ̀rọ̀ struggle. Tó bá gbé irọ́ tó gbé wọnú struggle yìí, kò lè pè ẹ́, kò lè pè ẹ́ rárá. So nǹkan táwọn sọ fún ẹ ni wípé bó ṣe wà ń sìn, olóhùn ṣẹgbẹ́, olóhùn ṣe struggle. Nǹkan tó wá ń ṣe ń sìn, ibi tí OPC bá wá wà, àwọn structure tó OPC bá ní, ibẹ̀ lọ́run àwọn èèyàn bí kán máa lọ síbẹ̀, kán lọ máa tọ̀nù OPC sí ìrù ẹkùn. Kò dẹ̀ lè possible. Àìmọye ibi tó ti dé tá a ti gbọ́ tí wọ́n ti lé àwọn ọmọ ẹ̀, tó ti rán àwọn ọmọ ẹ̀ lọ, táwọn ọmọ OPC ti lé wọn lọ pé no, àwọn ò fẹ́ ìrù ẹkùn títí táwọn nǹkan OPC ni àwọn ń ṣe. Ẹgbẹ́ OPC ó dẹ̀ gbé àwọn tí àwọn ń ṣe. Tẹ bá máa sọ̀rọ̀, ẹ máa ní wọ́n dáwó, wọ́n dáwó nínú ẹgbẹ́ OPC. A máa dáwó nínú ẹgbẹ́ OPC lóòótọ́, là ń dáwó nínú ẹgbẹ́ OPC. Ẹgbẹ́ tí èèyàn bá ti ṣe tí ò bá ti dáwó, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ni. Tó bá lọ church, wà dáwó. Gbogbo ibi tó bá ti rí tí gbèga bá ti wà, wà contribute. Ìwọ fún alára Yorùbá Nation tó ń ṣe, ṣe bí wọ́n dáwó fún ẹ? Ṣe báwọn tó wà l'abroad ni wọ́n dáwó fún ẹ, tó ń dáwó lé ẹ lọ́wọ́? Ṣe bí ìwọ iná ló ti ń pariwo kiri lẹ́yìn ìgbà tí a tó sọ pé òun wọgbó kiri, ló ń pariwo kiri pé ẹ drone méjì ló ní o, onídìí drone mẹ́fà, onídìí drone méje tó níjà àbúrò ẹ kó máa sọ lórí program ẹ, lóní kó máa fún ẹ ní bọ́ọ̀sì tó ń fún ẹ lóríṣiríṣi. Wọ́n ń fún ẹ ní bọ́ọ̀sì náà, wọ́n fún ẹ ní bọ́ọ̀sì, wọ́n ti fún ẹ ní bọ́ọ̀sì tuntun white kan tó ń lò á rí nídìí ẹ tí wọ́n fa dẹ̀mọ̀ àwọn tí wọ́n fún ẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti kó drone rẹpẹtẹ fún ẹ tó ń kó fún ẹ. Wàá dẹ̀ máa sọ pé ẹgbẹ́ àwa ọ̀dẹ̀rẹ̀, àwa ò tọrọ bára, àwa tọrọ bára. Ẹgbẹ́ OPC Ìbà Gani Adams tọrọ bára. Nǹkan tí àwa ń ṣe, ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ OPC, à ń dáwó láti fi ṣe program. Kò sí ọmọ ẹgbẹ́ kan tó máa sọ pé òun dá owó kan pé òun fún ààrẹ wípé owó ilé yìí owó oúnjẹ yín, àfẹ́ tó bá máa gbà lọ́wọ́ Ìbà Gani Adams òun ló kù. So kò sẹ́ńbẹ̀ tó máa lóun dáwó kan pé owó oṣooṣù ni o, àbówó oúnjẹ ni, àbó nǹkan kan bẹ́ẹ̀. Owó tá à ń dá, owó progress wà là ń dá, owó progress ẹgbẹ́ wa òun là ń dá, owó tí a fi ń ṣe program òun là ń dá. Tá a bá ti ní any program tá a bá fẹ́ ṣe, àwọn ọmọ ẹgbẹ́ wa wọ́n máa dáwó. Kọ́dẹ̀ tó dáwó, Ìbà Gani Adams bá ti dá owó wọn tán, tá a ti di pé iye báyìí, bóyá a nídìí 20 million láti fi ṣe program, táwọn ọmọ ẹgbẹ́ bá dáwó lọ dáwó bọ̀, tó bá yẹ pé 10 million náà bá rí dá àbí 11 million náà bá rí dá, owó tó bá kù, Ìbà Gani Adams ló ń gbé sílẹ̀. Lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti kúrò nínú ẹgbẹ́ yìí tí wọ́n wà pẹ̀lú ẹ̀, lọ béèrè lọ́wọ́ wọn. Tó bá béèrè lọ́wọ́ wọn, wọ́n á ṣàlàyé fún ẹ. Ọ àti olóòdẹ́gbẹ́ ìdàgbẹ́ sílẹ̀, mo ṣe problem títí wa. Àwọn ò ní issue pẹ̀lú ìró ẹgbẹ́ tó bá dá sílẹ̀. Dá ìró ẹgbẹ́ sílẹ̀. Ẹgbẹ́ oríṣiríṣi ti wà nílẹ̀ Yorùbá tí wọ́n ti dá sílẹ̀, táàdẹ̀ ní issue pẹ̀lú wọn. Even as a matter of fact, nígbà tí ààrẹ jẹ, tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, fúnra wọn ni wọ́n sọ wípé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá kò kí ṣe nǹkan tó OPC nìkan lè dá ṣe. Wọ́n dẹ̀ pè wípé àwọn fẹ́ kí gbogbo àwọn ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ ìjàngbara tí wọ́n wà nípa ọ̀rọ̀ security kí wọ́n dìde láti lè secure ilẹ̀ Yorùbá, kan join àwọn. Òun náà fi form nǹkan tá a pè ní SSSG, South West Security Stakeholders Group. Ẹgbẹ́ tó wà ń bẹ̀, we have 14 different groups.
Ẹ gbọ́ gbogbo allegations tó wá fi kan Sunday Igboho yìí, Gbogbo allegations yẹn pátá, ẹni máa fún wọn lésì, ìyẹn náà wà bí. Máa yẹ ó mọ Gani Adams pa, ó mọ pa, ó dẹ̀ tún oríṣiríṣiríṣi àṣírí Gani Adams. Èmi ò wá tí rí, at least fídíò yẹn ti ń lọ bí jẹ tàbí jẹrin sí ọ̀hún ká tó lọ́sẹ̀ kan. Èmi ò tí rí kan bọ́sítà kan wá sọ pé lọ́ni máa yẹn pa. Mi ò rí kan wá dìnnà yẹn. Máa yẹn dẹ̀ fún wọn ní fact. Ó sọ fún wọn kan tó tẹ bá sọ pé lọ́ni mo pa báyìí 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 báyìí, ibẹ̀ ṣe báyìí báyìí. Máa yẹn fún wọn ní fact. Ọtí tẹ bá tó fi Ìgbòho lọ́rùn sílẹ̀, gbogbo àwọn tó ń pariwo ẹ jẹ́ kí Ìgbòho pẹ̀lú Gani Adams kán jọ parí ìjà, kó lè parí. Mo sọ́rí láti disappoint ẹ̀yin followers mi kọ̀ọ̀kan tẹ́ nígbàgbọ́ pé ẹ̀kọ́ pé wọ́n papọ̀ wá láìkọ́ wọn lè jọ ṣe. Ìdí tó fi lè jọ ṣe ni pé Ìgbòho lóhùn ò bẹ anybody ṣe. Àní Gani Adams òun fẹ́ kó bàjẹ́ fún Ìgbòho sẹ́, kò tí ẹ fẹ́ rí Ìgbòho sójú rárá, kò fẹ́ gbọ́ pé Ìgbòho ṣe kankan, kí Ìgbòho ṣàjọmọ lẹ́yìn òun yẹn ló fẹ́. Ọ̀rọ̀ yẹn á parí tí Ìgbòho bá gba àwọn conditions kan, kí Ìgbòho cancel Ìrù Ẹkùn. Instead of Ìrù Ẹkùn, kó máa gbé OPC ga. Ó dé ní ẹlẹ́ẹ̀kejì, kí Ìgbòho má jẹ́ Ìgbòho mọ́, kó máa jọmọ lẹ́yìn OPC, kó dẹ̀ ní OPC ti Gani Adams. With these two conditions, kò ní sí wàhálà láàrin wọn. Àmọ́ tí Ìgbòho bá ṣì ń dárúkọ Ìrù Ẹkùn, tó ṣì ń àdọ́ Ìrù Ẹkùn, tó ṣì ń champion Ìrù Ẹkùn, kódà tí Gani Adams bá lè pa á pa, tó bá ní nǹkan tó lè fi pàdánù, á pa. Number two, tí Ìgbòho bá sì ń jẹ́ Ìgbòho, tó sì ń fò lọ bí fò lọ bí, tí ò ń sọmọ lẹ́yìn Gani Adams, kò lè tẹ gbogbo ọ̀rọ̀ tí lè settle. Nǹkan méjì tí Ìgbòho ń ṣe tó bí Gani Adams nú nìyẹn. Toró ti rí Ìgbòho pé òun náà ti dọ̀gá, kó wá mọ̀ pé Ìgbòho tó ti tẹ́lẹ̀ yìí, Ìgbòho ò sí nínú level òun mọ́, kò sí nínú set òun mọ́ rárá. Ẹ mọ àwọn tó wà lẹ́yìn Ìgbòho ń sìn ni. Ó wá sọnù fídíò fún wa wípé pẹ́pẹ́sẹ́ kan, ìwà àtijọba tó wà ń bẹ̀ sí ẹ̀ kì í ta síra yín. Tí Yorùbá dẹ̀ nídìí àti gba nǹkan lọ́wọ́ ìjọba yẹn, ṣé bí wọ́n ti Ìgbòho ṣe nìyẹn? Ọmọ tó gbọ́n, ọmọ tó mọ tó ń ṣe. Yorùbá bọ̀ wọ́n ní kádọ̀bálẹ̀ fàràrà sópé amága ni. Nígbà tó ṣe gbogbo tó ṣe, àwa tó yé lóyè adẹ̀ sọ lórí program pé ẹ̀ Ìgbòho tẹ́ rí yẹn òun ṣe olóṣèlú. Ṣẹ́gbọ́n tí bàbá òṣì Dáúdà yẹn sọ, ó lọ́mọ ta ló ṣe lẹ́yìn olóṣèlú kiri. Bàbá àwọn Ládọjà ó ṣe ọmọ ta lẹ́yìn ẹ̀, kódà ọ̀daràn ni. Ìgbà tí ó dáràn kan, èyí tó lọ sọ́dọ̀ Ládọjà, ó sọ níbẹ̀ pé ẹ òun ìgbà tóun dáràn tó tóbi, òun gbé wálé, bàbá Ládọjà ló gbà wúlẹ̀ torí ọ̀daràn ni. Ọ̀daràn ni Ìgbòho lẹ́nu ẹ̀. Kò l'achievement ẹbí Dáúdà léèrè o. Achievement wo ló nílẹ̀ Yorùbá? Kíní tó bóra tó bógbèsè ayé ẹ̀tàn yìí, níjó tí ń tẹ̀lé Gani Adams kiri, achievement wo ló ti nílẹ̀ Yorùbá? Dáadáa wo ló ṣe fúnlẹ̀ Yorùbá? Dáadáa wo ni Gani Adams ṣe fúnlẹ̀ Yorùbá? Dáadáa wo ni Gani Adams ṣe fúnlẹ̀ Yorùbá? Olólọ́mọ ogun 5 million, wọ́n dẹ̀ pa kúkúrú, wọn pa gbogbo ilẹ̀ Yorùbá. Ìwọ ní pẹ́pẹ́sẹ́ kan torí pé wọn tí ẹ̀ fún ọ tí fún wọn ní àṣẹ. Àṣẹ wo? Àṣẹ wo ni Ìgbòho retí? Ìwọ bá ṣe dáadáa ni ìwọ kọ́ ló yẹ kó máa jẹ́ number one tó wọ́n máa sáré kiri. Ó tiẹ̀ tó sọ nìkan, ààrẹ kì í wọgbó, owó ò ní wọgbó tòun. Bẹ̀tà rẹ̀ lè lọ party, ó lè gbé pákó kó lọ party. Bọ́wọ́ kì í tiẹ̀ róni pẹ̀lú pákó òṣì ẹ̀ tó rù kiri, bóyá rò pé kankan kan tó pàtàkì kan wà ní pákó yẹn, á wá ṣẹnu tututu bí òbú adìyẹ, á máa rú pákó yẹn kiri. Àwọn tó ń jẹ lábẹ́ ẹ̀ ni wọ́n kún ẹ lé. Ẹgbọ́n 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 kan tó ọmọkùnrin sọ.
Back to ọ̀gá yín onígẹ̀gẹ̀. Wọ́n sọ fún yín, ẹ̀yin lẹ máa mú ìdí ẹ̀ tẹ́ máa fẹ̀ síta, ẹ̀ tú ìdí ẹ̀ síta. Ntẹ́ máa wá fi cover ìdí ẹ̀ yẹn, mi ò rí nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Gani Adams, Gbogbo èròǹgbà ẹ̀ pátápátá lórí Ìgbòho ti já sásán. Wo, mi ì mọ bó ṣe fẹ́ lè bá gbogbo nǹkan tó dẹ̀ ṣe, mi ì mọ bó ṣe fẹ́ lè bá nínú ìwé ìtàn nílẹ̀ Yorùbá lénìí, nínú ìwé ìtàn nílẹ̀ Yorùbá lónìí lónìí tílẹ̀ mọ́ yìí, o ò lè bá Sunday Adéyẹmọ Ìgbòho mọ́. Mi ì lè sọ láyé mi sórí lẹ́yìn kan tá a wà yìí, o ò lè bá mọ́. Wọ́n dẹ̀ ní ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ lẹ́yìn ọmọ ẹ̀ tẹ́ ń jáde bí ẹran. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation máa bẹ̀rẹ̀, ó ní ṣáàmà mi kan, torí èmi nígbàkejì wọn, ilé tá a ti jáde, ilé tá à ń wí náà ló pe Ìgbòho. A rí bí fíìmù ṣe ń lọ nílẹ̀ Yorùbá, a rí pé àwọn pípò yìí ń pa Yorùbá. A pè ìwọ Gani Adams, ó mà ní nǹkan tó fi fún wa lésì. Arákùnrin kan tó ń jáde tó ń ṣe interview ń sìn, mo wà surprise pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹni yẹn, nítorí pé ọ̀gbẹ́ni yẹn tó wá bá ẹ lé, ó ṣe interview pẹ̀lú ẹ̀, ìyẹn tó ń bí léèrè ní pé ta ló ń sponsor rẹ̀. Nípasẹ̀ wípé à ń bá ẹ sọ̀rọ̀ la fi ní ká parí ìjà pẹ̀lú wa àti olóyè Sunday Igboho. Ok, aníkẹ́ni tó wá rẹra ẹ̀ lẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn oní comment oríṣiríṣi tọpọlọ yóò bá pé tẹ̀ ní làǹkàyè, ẹ máa farabalẹ̀ máa bá program lọ. Ẹ má wà bias tó pé ẹnìkan jẹ́ èèyàn yín, nítorí pé ńgbà míì èèyàn máa wù àmì tó jẹ́ pé ọmọ ọmọ ẹ̀ ó máa kẹsàn-án. Now, Ìgbòho wá sílé ọ̀dọ̀ ẹ̀. Kí Ìgbòho tó dé ọ̀dọ̀ ẹ̀ níwájú Guru Maraji, ìwọ ló pe àwọn DSS pé Ìgbòho ti ń bọ̀, wọ́n attack Ìgbòho. Síbẹ̀síbẹ̀ arákùnrin tún dọ́dọ̀ ẹ̀. Ìwọ, gbogbo nǹkan tó ń lò níbẹ̀ yẹn tó fi ń búra, ìwọ ló kò fi búra tó bá fi nǹkan sórí ìjòkó fún Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Pẹ̀lú bẹ́ẹ̀ ni ìṣe rẹra ẹ̀ lẹ̀ tó wá bá ṣó ó ní nǹkan tí Ìgbòho ní, ó kàn lè ní òkìkí òfo, òkìkí lásán àbí nǹkan kan asán nìyẹn. Gani Adams ò jẹ́ anything, yeah, ò jẹ́ anything. Now, nígbà tó wá sí abroad ń bí, ó ní gbogbo àrékérekè àwọn ọgbọ́n tó ń dá nìyẹn. Ó ní gbogbo àrékérekè ọgbọ́n tó dá tí wọ́n tún dá $120,000 fún ẹ. Ẹ náà fẹ́ ṣe ẹ meeting kan, wọ́n máa gba hall kan, 120,000, that is fucking money. OPU Canada, OPU US, OPU Germany, I was there. Kí n rán ẹ létí, ọjọ́ yẹn ni ẹnìkan wá tó wá díṣẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kó lè mọ̀ pé ó wà ní ọpọlọ mi. Gbogbo evidence yẹn mo ní lọ́wọ́. Mo sọ fún ẹ pé gbogbo evidence yẹn ó wà ní ìkápá mi. Gbogbo ẹ̀ ni mo yìí máa jù síta, mo yìí ń tọ́jú ẹ̀ fún ẹ. In tó fi gbà tẹ́lẹ̀ ní ẹ sọ pé bàbá wa olóyè Bọ́lá Ahmed Tinubu ńkọ́, wọ́n sọ pé àwọn máa fún wa ní 100 million. Gbólóhùn tó fi dáhùn ni, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ bá gba sílẹ̀ kan lọ́wọ́ bọ̀dá ó lè lóun ti fún yín billions o. Ṣé rọ́ọ̀nà àbó tó gà ni? Tí ò bá rí bẹ́ẹ̀, ìwọ ní káwọn onílẹ̀ dájú ẹ̀ láàrin ìmọ̀ àti ẹ̀. You collected $120,000 l'abroad ń bí. Ẹ fẹ́ pé àlàáfíà, ẹ fẹ́ ṣe ìkíní kan, ẹ ó ní strategist. Bàbá, strategist tí wọ́n ń lò, strategist owó nìkan ni. Gbogbo ẹni tó ń sọ pé Gani Adams jagunjagun, ẹ júwe ogun ẹyọ kan tí Gani jà fún mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe lóògùn ọ̀fẹ́ o, ṣé lóògùn ọ̀fẹ́ inú yàrá ni? Ogun tó jà tó mú ẹ tẹ́ tí àwọn kan sọ pé wọ́n tiẹ̀ mọ́lé torí Yorùbá, wọn ò tiẹ̀ mọ́lé torí Yorùbá, torí nǹkan tó dà lénìí ló ṣe lọ sùn àtìmọ́lé, nítorí pé gbogbo àwọn ọmọ ẹ̀ ń pa àwọn èèyàn Fáṣẹ̀hún ni nígbà yẹn lọ́hùn. Ó dí èlèmí wà Oòduà Defence Assembly, kó mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Gani, I think it's maybe 2020 to 2022, ó ní meeting kan tá a lọ ṣe ń Ìbàdàn, mo gbàgbé, ó dà pé cultural center àbí nǹkan kan, tí gbogbo àwọn èèyàn ti jókòó ìdú ọ̀gá ní ìlú wa. Peace meeting náà fẹ́ ṣe lọ́jọ́ náà pé kán settle gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. I was there, wọn ò pa fún mi tàn ṣe bí ọ̀gá ní ìlú da gbogbo ẹ̀rú, nítorí pé o fẹ́ jẹ́ pé ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan. Wó yí ẹ̀mí tó ti jábọ́ lọ́wọ́ ẹ̀ torí pé o fẹ́ jẹ́ èèyàn, Gani, nílẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá kan torí wọ́n sì kú tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn nílùú Ṣàgámù. Eégún ẹ̀gbọ́n mi léegun jẹ́ ẹni tó mọ̀ dáadáa ni o lè ní káwọn náà jáde fún mi. Èèyàn ẹni eégún pẹ̀lú alápàǹsà Jamiu Awosan, kí ló sọ wọ́n dọ̀tá? Kí ló sọ eégún dẹlẹ́sẹ̀ kan àbọ̀ àtọwọ́ ẹ̀ ní wúyẹ́ ẹ̀mí tó bọ́ ní Ṣàgámù nìkan nípasẹ̀ ọ̀rọ̀ Gani? Ó wá ń sọ pé òun ẹ̀pùlẹ̀ Yorùbá ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ ń sọ̀rọ̀ yẹn, bí Gani ò ṣe ní jèrè rẹ̀ náà ṣe ní jèrè. Gbogbo èyí tẹ́ sọ pé ẹ̀ ń ṣẹ́ lépè yẹn kò lè mọ́ ẹ̀mí èpè láìrán àgbọ̀nrín. Tẹ́ ẹ bá wá dí mi, tẹ́ ẹ béèrè mi, wá ń sọ fún yín pé akọni lẹni tẹ́ ń dojúkọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Gani, jẹ́ ká forget èrò. Ẹlẹ́sẹ̀ kan àbọ̀ ní mí lóòótọ́ o. Wọ́n náà wọ́n jẹ́ kí mi àti ríra pẹ̀lú ẹlẹ́sẹ̀ kan àbọ̀ yẹn. Béèrè lọ́wọ́ sólà, wọ́n bá wa lórí site ọmọ àṣẹ ẹ̀nà gbé òun àti olúmọ̀tì kọ́lọ́m dẹlẹ̀ fún kọ́lọ́m fọ̀rùn kẹ. Àjọ wà ń bẹ̀, wọ́n pe abúlé ẹ̀ ní Kánò yìí. Kí n tún rán yín létí dáadáa, kì í ṣe irú yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ lè dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mímì. Mo lè jẹ́ lẹ́sẹ̀ kan àbọ̀ lóòótọ́, ṣùgbọ́n ibi tí n bá dúró sí, ibi tájà ànàkú mi bá dúró sí, wọn ò tí ì bí bàbá ńlá yín dákẹ́ débẹ̀. Gani Adams, wọn ò bí rí kó débẹ̀. Ẹ mú iye ọmọ OPC tó kú nígbẹ́pà ẹ̀gùn, ẹ mú iye ọmọ OPC tẹ́ fi ṣòfò dànù ní ẹ kí lorúkọ ẹ tẹ̀kàn pa àwọn ọmọ ọlọ́mọ torí pé ẹ fẹ́ jẹ́yàn yìí. Gbogbo ajagunbalẹ̀ tó wà káàkiri ọ̀ndà ẹ̀ náà wà. Ìwọ ni bàbá àṣàlẹ̀, ìwọ ló ń gbáwájú tó ń gbẹ̀yìn, ó dẹ̀ ló pa ọmọ Yorùbá, ẹ̀ ń pa ẹni ẹlẹ́ni pẹ̀lú ilẹ̀. Àtẹ̀dúpẹ́ fáwọn tá à ń talẹ̀ fún èèyàn kan, méjì àbí mẹ́ta. Wọ́n tọ̀ fi ìwọ tó ń pa àwọn ẹni ẹlẹ́ni, tó ń pa wọn lẹ́kún jayé, tó ń ẹ̀ pa ẹlòmíì sóko, ẹ̀ ṣẹ́ ẹlòmíì. Ẹnìkan tó wá tì ní abúlé Ajébò lọ́jọ́ kìíní àná, ta ló mọ ibi tó wà dọ́là? Ó lóko pẹ̀lú ajá ẹ̀ ní àwọn ajá ẹ̀ nìkan ló bọ̀. Mo sì dúró ń bèbà iná. Gani, wàá gbọ́ wìrìwìrì lẹ́ẹ̀kan sí i. Lótìtọ́, àwọn èèyàn pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Gani Adams, pé kí n má dá sí mọ́, kí n filẹ̀ àbí nǹkan kan. Ṣùgbọ́n mo wá rí pé ṣe rí bí wọ́n ṣe ń sọ pé kí èkùrú tán ni àwọn tó ń gbọ́n ọwọ́ ìsáwò. N tó máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ajá tí wọ́n jù síta, obìnrin tá à ń wí yìí, ó dàbí aṣọ ìnuwọ́ báyìí ni. Ó lóun ìyá Oòduà àbí kan àbí nǹkan kan. Ẹ pọ̀ ń bẹ̀ tẹ máa ń pera yín ní ìyá Oòduà, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ayé ti bàjẹ́ bọ́. Mi ò lọ́rọ̀ báyìí sọ bí kì í ṣe gàrí ìdààmú gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀ tó lóun ààrẹ. Now, ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Mò ń pa òwe tẹ́lẹ̀ ni, mo fẹ́ sọ ọ̀rọ̀ báyìí. Yóò fídíò yìí náà ní pọ̀, má máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ni. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde ni màá ṣe máa ṣe fún yín. Ó ní ọ̀rọ̀ kan tí mò ń sọ bọ̀ tí mo tọ́jú pamọ́ ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn pè mí tán bá mi sọ ni. Gani, mo ṣèwárí pé afọ́fúngbẹ́mu ní gẹ̀gẹ́ ara ẹ̀, o ò fẹ́ jáwọ́. Àwọn nǹkan kan wà tí ò yẹ ká máa tú síta tí a ti wòye pé ká fojú fò ó, ṣùgbọ́n eléyìí tó ń ṣe yìí ló máa jẹ́ ká máa sọ̀rọ̀, a máa máa tẹ̀síwájú ni. Èyí tó bá wùn ẹ́ ló lè ṣe, èyí tó bá wùn ẹ́ ló lè sọ, ṣìgìdì tó bá wùn ẹ́ ni kó lọ́ọ́ ti lulẹ̀. Gbogbo ètò ṣe níbi ọdún 2 sẹ́yìn, gbogbo ohun tó ránṣẹ́ kò sí èyí tí ò ṣá wá, ṣùgbọ́n èmi fi ń dá ẹ lójú pé Elédùmarè ọba nìkan, òun lọ́ba tó tóbi jù, òun lọ́ba tó lágbára lórí alágbára. Òun ló ń bá wa ṣẹ́gun. Àwa ò ní nǹkan kan pẹ̀lú àwọn onílẹ̀ táwa gbójúlé, àwọn náà ti àwa lẹ́yìn. Ànígà ànígo, àlóògùn, àlówó, àní nǹkan kan, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run torí pé n tí Ọlọ́run ní kó máa jẹ́ tiwa, n tí Ọlọ́run sọ pé ká máa jẹ, a dúpẹ́ fọlọ́run pé ebi ò pa wá. Gani, ó jáde, ó rán ajá burúkú yẹn síta. Ṣọ́pọ̀ Gani ò tiẹ̀ pé ní bóyá ààrẹ àbí òṣì kan náà pé ẹ àti wọ́n àtẹ tó fẹ́ jọba ẹ níjọ ṣàǹkan tó dájẹ́, àtọ́ba tó fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àti wọ́n fún ara ẹ ní ṣàn tó dájẹ́. Ìjẹkújẹ àwọn bàbá yẹn náà ló ń kó wa sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń bá wa nílẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹ̀yin ọba tẹ́ bá fìyàn joyè, ẹ ṣí làǹkà yìí, kẹ́ ṣí ọpọlọ yín kalẹ̀ kẹ́ tó fìyàn joyè. Wọ́n nílé làwù ká tó sọmọ lórúkọ. Ìjẹkújẹ ṣe obìnrin òun làwọn bàbá yẹn gùn, wọn ò mọ̀ pé ó ní tí wọ́n ń wá. Gani, èmi ní ìwọ ní ó sáré lé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nítorí contract ni. Àwọn dìdìrín tó ń kó kiri, àwọn dáadáa kò, àwọn aláìlọ́pọlọ, bí yẹn ṣe dàgbà tó yẹn, kò sí làákàyè lórí ẹ̀. Ńgbà tó fẹ́ gba contract lọ́wọ́ Jonathan lọ́jọ́ kìíní àná, ṣé orúkọ OPC ló fi gba contract yẹn? Ẹ bá mi bí Gani léèrè pẹ̀lú àwọn akídanidání tí wọ́n tẹ̀lé lẹ́yìn.
Ìwọ ṣe wàá kó àwọn síta pé òun káwọn kan síta pé kọ́ lọ máa tákù gbòó pé ẹ torí pé ó fẹ́ gba contract ni, òun ló ṣe lọ dá ìrù ẹkùn sílẹ̀. Fine, ok, ó fẹ́ gba contract ni, àti gbọ́. Ìwọ Gani, nígbà tó o máa gba contract tó gbà lọ́wọ́ Jonathan, ṣó lè ṣàlàyé fún mi pé orúkọ OPC, Oòduà People Congress, òun ló fi gba contract yẹn jáde lọ́wọ́ Jonathan? Ṣé bí ṣe ló sáré lọ open company níbi táwọn yẹn náà gọ̀dé? Ẹni mélòó ló jẹ àǹfààní contract tó gbà lọ́wọ́ Jonathan? Instead tí wọ́n máa fi jẹ àǹfààní, òun mú yẹ ẹ̀mí tó gbà dànù ni lórí tá a sọ, torí pé ìwọ fẹ́ yó, ìwọ fẹ́ jẹun. Ó wá sọ pé ó ṣe dáadáa nílẹ̀ Yorùbá, kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀. Gani, kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀, kò ní yẹ gbogbo nǹkan tó gbójúlé. Gbogbo àwọn wèrè tó kó síta tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò jẹ́ nǹkan kan, nítorí pé mo rí wọn pé wọn ò lọ́pọlọ, kò sí làákàyè lórí wọn. Gani, kò sí wọn nìmọ̀ kátàkù ara wa lókù. Mo ń sọ fún yín pé mo ní àwọn evidences lọ́wọ́. Ó pẹjọ́ lọ́jọ́ kìíní àná ni o, ó yè máa tún ẹjọ́ pé, torí pé níbi tá à ń lọ yìí, ìyẹn tá a máa wú síta, ìyẹn tá a ba ayé lẹ́rù ni. Mo ń sọ fún yín pé tó o bá ṣe àṣejù, o ò ní ní ìmọ̀ nílẹ̀ Yorùbá. Gani, o ò lè ní ìmọ̀ nílẹ̀ Yorùbá níbi tó ń bá lọ yìí. Ó rí pé ọ̀rọ̀ mi ti ọ̀rọ̀ tí ìgbà tó ti ṣe fídíò yẹn fún ẹ, tí mo sọ fún ẹ pé tí n bá ń tú àwọn kan síta, ò ní ní ìmọ̀ nílẹ̀ Yorùbá. Wo bó ṣe ń tẹ́ ẹlòmíì tí ò tẹ̀ yẹ kó sọ̀rọ̀ sí ẹ, ṣọlá bọ́ yín sọ̀rọ̀ sí ẹ. Ààrẹ ojú agbo, ààrẹ agbọ́pàá tó ń pè láàrẹ Ọ̀nà Kakanfò, orí ẹ burú, orí ẹ. Wọ́n sọ̀rọ̀ ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, wọ́n sọ̀rọ̀ pé ó jẹ́ ààrẹ Ọ̀nà Kakanfò. Ó mọ̀gbà tí ò ti sí ààrẹ Ọ̀nà Kakanfò mọ́lẹ̀ Yorùbá ni. Wèrè ara gbogbo ọgbọ́n tó ń dákó lè fi máa gbó kiri ni òun gbà lábúròdò, òun gbà gbogbo ẹ̀, ó dá ẹgbẹ́ sílẹ̀ kákàkiri. Ó jẹ́ ààrẹ Ọ̀nà Kakanfò, ó dá ó kó àwọn olóyè mọ́ra, ọbẹ̀ sí ní joyè oríṣiríṣi, ọ̀tún ààrẹ, òsì ààrẹ, igbá ààrẹ, òsì ààrẹ. Ẹ ti ń sínwín, ẹ ti ń sínwín, ẹ̀ ń ṣí èrè. Gani, orí ẹ ti burú, orí ẹ ó bójú tó gègé tó wà lọ́rùn ẹ. Ìgbéraga bayé ẹ jẹ́, ojú kòkòrò bayé ẹ jẹ́. Gani, wọ̀n bílíkì wọ̀n bíà, ó ba ayé ẹ jẹ́. Sọ fún mi, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ ń gbà yẹn tó jẹ́ student, Gani, mélòó ló tara ìṣoríire nu wọn? OPC, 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 OPC tẹ́ ń pariwo, mélòó mélòó nínú ọmọ Yorùbá tó kó mọ́ra ń gbà yẹn gẹ́gẹ́ bí student tó ṣoríire láti pàṣẹ OPC? Ò ní jèrè, Gani. Wòye ẹ̀mí Yorùbá tó gbadánù torí pé ó fẹ́ jẹ́yàn, wòye ìdílé tó sọdá horo torí pé ó fẹ́ jẹ́yàn. Gani, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn onílẹ̀ abáyé ẹja ba ọ̀nà ẹjẹ́ àti gbogbo àwọn tó ń kó sapẹ́ kó máa sọ̀rọ̀. Gani, sọ ogun tó jà fún mi rí tó fi fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ló jẹ náà. Honorary chief ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, honorary title ní kó gbàgbé kó ló wá bí wọ̀. Ààrẹ ń pẹ́ òdi fàkàkà dá fún ẹ. Jẹ́ ká fi èrò sílẹ̀ láàrin èmi àti wọ́n nìkan, Gani, láàrin èmi àti ẹ. Jẹ́ kí èmi àti ẹ jọ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Tó bá jẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan, ìwọ lórí burúkú yìí, ò sọ pé ìwọ kinní kan, àwọn wèrè kan náà jáde, ààrẹ mà pọ̀ gan. Ó tó bàtà gbowó, Gani, pẹ̀lú gbogbo òṣì tó ń ṣi kiri, tó ná bẹ́ẹ̀lì kiri, ebó ń lepo tọ́mọ ẹ̀ndì tó ń send 50,000 kó fi repo, ayé ẹ̀ máa ta ni. Ìwọ lórí búì. Mo sì ń bọ̀ fún ẹ. Kékeré lélẹ̀ tí mo ṣe yìí, mo ì tún padà bọ̀. Wàá gbọ́ wìrìwìrì lẹ́nu mi sórí díẹ̀ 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 ni mo máa mú fún ẹ, díẹ̀ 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 díẹ̀. Ìwọ lórí burúkú dédé, ó pa ìmọ̀ye èèyàn nílẹ̀ Yorùbá, ó bà ayé àwọn ẹlòmíì jẹ́, ó sọ wọ́n dídá nílẹ̀, ó mú iye àwọn tó sá lọ kúrò nílùú fún ẹ. Òun bá bọ̀ díẹ̀ díẹ̀, ó ní wàá dé airport báyìí, wọn plane ò ní lè gbẹ léètò yìí ń bá bọ̀ yìí. Màá sọ fún ẹ pé ọmọ Yorùbá wọn lẹ́nu, wọn dẹ̀ lẹ́sẹ̀ ju gbogbo nǹkan tó ń ṣe yẹn lọ, yàtọ̀ sáwọn olórí burúkú tó kó mọ́ra.
Yorùbá bọ̀, wọ́n ní béèyàn bá wẹ́ni tó jẹ̀yẹ́ ní gbèsè lọ, tí ò bá ṣọ́ra, á pàdé ẹni tí ìyá tiẹ̀ náà jẹ gbèsè. Gani, gbogbo rọ́tẹ́lì ìpamọ́ ẹ wá mú jáde ká gbọ́ o. Dáúdà bórabóra, gbogbo rọ́tọ̀mọ́kùnrin ìpamọ́ yìí, ó yá, ẹ wá dìbọn kí ẹ. Aṣáájú ní Gani Adams, ó dẹ̀ lé, ó dẹ̀ ń pè gbowó ládàgùn dẹ̀gbalẹ̀.
Àṣepàyàn pààyàn tó tẹ̀ ti pa ìmọ̀ye èèyàn ní ẹ́. Gbogbo tẹ́ ń ṣe lẹ̀ ń parọ́ ẹ̀mọ́ Sunday Igboho. O tún fọ́ oògùn sórí iṣẹ́ àfúgbòho. Ah, orí ló máa ń kọ́ ọmọ yọ o. Gani, ó ti ṣẹ̀, ó ti ṣẹlẹ̀ Yorùbá gan o. Ẹ wá wò Ìgbòho lókè lókè, aeroplane tó ń fò ní Ìgbòho. Kódà ọ̀kadà tẹ́yìn gùn gan tó ń bàjẹ́, ọ̀kadà yín tẹ̀ ń gùn. Ìgbòho ti dẹ aeroplane tó ń fò lókè, ẹ̀yìn sì wà lórí ọ̀kadà. Ọ̀kadà yẹn gan ó tún bàjẹ́, tó ń tún ṣe. Ọlọ́kadà tó bínú ẹlẹ́rùplane ní private jet, ṣẹ́rí kó jìnnà síra wọn? Ọ̀kadà mélòó la fẹ́ yọ owó ẹ̀ nínú private jet? A ṣe ra 1 million ọ̀kadà, kò ìkówó táyà private jet. Èlò ló ń tọ̀kadà? Ẹ̀yin wà lórí ọ̀kadà ẹ̀ halẹ̀, ẹ̀ wá ń ta sí ẹni tó ti wà tó lọ ti gbé nínú aeroplane tó jẹ́ private jet lọ́nà ni ó máa gùn, tẹ́yìn ọlọ́kadà wá ń bínú ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìgbòho ṣe rí láàrin àwa Yorùbá lẹ́nìí tí wọ́n tó bá ń ronú ọmọ Yorùbá tó já lágbára, Ìgbòho ní gbogbo ayé máa kọ́ ronú kan. Òun lọ́lọ́ ń pè lásìkò yìí. Gbà fọ́gà ẹ̀ Gani, gbà fọ́gà ẹ̀ kó lè rọ̀ náà lọ. Àṣírí tó tú ìkékeré ni o, ẹlòmíì tó sì máa tú mi. Ohun abáṣe lẹ́nìí ìtọ́nilọ́lá. Òyìnbó ní he who comes to equity must come with clean hand. Ìwọ tí wọ́n claim holiness lẹ́ni ìwà táwọn ọmọ lẹ́yìn ẹ̀, àwọ̀ pùrọ̀ tẹ́jọ́ ń parọ́ tanra yín jẹ. Ẹ mọ bí bẹ́ẹ̀ ṣe da ayé rú sẹ́yìn, ìtàn yẹn láyé mú jáde fún yín kọ̀ọ̀kan yìí. O tún wá lọ Amẹ́ríkà, lọ lù wọ́n jìbìtì $120,000. Ní ìsìn, ẹ mọ iye tó jẹ́ 16, almost 17, almost 170 million ní nísìn, 166,800,000 ni mo ṣe sí lówó sí. Ìgbà tó dẹ̀ lọ yẹ kòròkòrò gbà tí Tinubu ṣe wọlé, dọ́là wọ 1,009 at a time nígbà náà. Ẹ ó fi ẹja ní 1,006. Ẹ̀rọ 1,006 times 120,000 tẹ́nìkan ṣokó sápò. Ìgbogbo yẹn kò dẹ̀ kan gbowó, Ìgbòho jà torí gbogbo yẹn kò kí ẹ̀ lórí owó anybody, kò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Òun ló tún náwó ẹ̀. Ẹ tún wá sọ pé dandan àfi kó ṣubú. Gani, ó ti ṣubú o. Ìwọ àti Dáúdà àti onígbò Mungo Park, Mungo Park àti gbogbo ẹ̀yin tó ń kẹ jáde fún Ìgbòho láìṣẹ̀ láìròyìn, ẹ ti ṣubú. Ṣé àti yẹ̀mọ́ yín dì? Ẹ̀gbọ́n tí máa ń sọ, ó yá náà, ẹ debunk gbogbo tó sọ yìí. Sórí pé kà ní ẹ, sórí pápáyàn ní ẹ, sórí pé lódodo lódodo làwọn àgbàgbọ́ pé wọ́n nílẹ̀ Yorùbá tọ́lọ́ fi ṣo lórí ẹ̀. Òdodo ni wọ́n ti kọ̀yìn sí ẹ. Ó ti pọ̀n ìwà yẹn náà ló ń wú, ìwà ẹ̀ tọ́lọ́ ti kọ̀yìn sí ẹ̀, tọ́lọ́ ń pè ránṣẹ́ tí wọ́n ń bínú ẹ̀, ìwà ẹ̀ gbọ́ngàn ló ń wú, ìwà àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Ẹ ṣẹnu ṣùkùrù ṣùkùrù bó lẹ dé mọ́sì tẹ́ jẹ́ ní àpọ̀lé mọ́lẹ̀ Yorùbá. Ìgbòho ló dé Kwara State ní gbogbo Kwara mi tìtìtìtì yẹn. Ìwọ lọ lọ bẹ̀ kówó ta ló fẹ́ kún ẹ̀ létà fẹ́ mọ́ olú arigidi lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìgbà tó rí lórí social media la tó mọ̀ kó lọ arigidi. Ẹni mélòó ló tẹ̀lé ẹlẹ́yàwó OPC tẹjọ́ ń tọra yín tó ìṣọ̀gà lé lórí? Ṣé ọmọ Yorùbá mi mélòó ló tẹ̀lé ẹ? Bí Ìgbòho bá wá Abẹ́òkúta ìlé ní, governor máa mọ̀ pé Ìgbòho wá, governor, torí gbogbo Ogun State máa rọ tìtìtì. Bí Ìgbòho wọ Lagos State, governor Sanwó-Olú á mọ̀ pé Ìgbòho wọlé. Kódà tọmọ Ìgbò tọmọ Ìgbò ló máa túyáyá túyáyá, tọmọ Haúsá tọmọ Haúsá. Mo fẹ́ play fídíò tọmọ Haúsá kan ṣe lórí Ìgbòho. That is, wọ́n tó dá Ìgbòho mọ̀ ní north, yàtọ̀ fáwọn Fúlàní, àwọn Haúsá tó dá Ìgbòho mọ̀ special pé liberator ní máyì tó liberate àwọn èèyàn ẹ̀. Ẹ bá ń gbójú ayọ̀ sókè kẹwo fídíò tí ọmọ Haúsá yìí sọ. Kó wọn dárúkọ Gani Adams o, wọn dárúkọ Gani o. Bá ń play fídíò yìí.
You see, guys, I love what Sunday Igboho is doing for Northerners.
I love it. I am very happy seeing that Sunday Igboho is stand up to his people. I am very happy seeing that Sunday Igboho is stand up to protect their land. I am very happy seeing that Sunday Igboho is stand up to protect their nation. I am very happy for that. I know now many Northerners will start complaining about it. They will start calling attention of the government to arrest him. They will start calling attention of the government to stop him. They will start calling attention of the government to stop what he is doing. They will start complaining that the Sunday Igboho is terrorizing the Northerners. They will start saying, say so and so. I want to tell you guys, you Yoruba people, I want to tell you that never allow the Northerners destroying your land. Never allowing them to cause that atrocity in your land. Because now look at how the northern part of Nigeria is. Look at how the Northerners destroying the northern part of Nigeria region. Now, if you are in Katsina State, when you are at home, you are not escape from bandit. When you are traveling, you are not escape from bandit. When you are grazing your cattle, you are not escape from bandit. When you are farming, you are not anywhere, you are not escape from bandit. So now the Northerners, they want to cause that atrocity in your land because many Northerners, they don't want to peace. I am telling you the truth. I know that many Northerners will start deceive you by Islam, they will start deceive you by religion because majority of Yoruba people are Muslim. I want to tell you guys, the religion that northern part of Nigeria are practicing is not the one that you are practicing, you guys. You have to understand this. Never allow them to cause that atrocity in your land. I am here to tell you the truth. I'm from northern part of Nigeria, so I know everything. And I want to give you advice, you guys, you are from northern, whomever is from northern part of Nigeria, I want to tell you that instead of calling attention of the government to arrest Sunday Igboho, it's better for you to call attention of the government to arrest Bello Turji. I am telling you the truth.
Instead of Nigeria to call on arrest of Sunday Igboho, they should call on arrest of Bello Turji. Ẹ bọ́ báyìí, àtàwọn Fúlàní ò dá Gani Adams mọ̀. Dídámọ̀ tó dámọ̀, wọ́n mọ̀ sẹ́ran, wọ́n mọ̀ sí bọ́ì, wọ́n mọ̀ sí bọ́ì àwọn. Ṣé Gani gan dúró, wọn jí gbé? Bí Gani gan dúró, Fúlàní àgbé níbi tó ya wèrè dè. Àwọn gbórúkọ gbogbo wọn méré ni àwọn ọlọ́pàá bá rí Gani báwọn ọmọlẹ́yìn ọba dúró níwájú wọn gbé. Àwọn Fúlàní tó ya wèrè, àwọn ẹ̀tàn kó sì wà lọ́dọ̀ wọn bẹ̀. Á máa wá halẹ̀, á máa wọ agbádá wèrè kan kiri, máa ṣakọ òṣì kiri, ọ̀lẹ ọ̀lẹ lásán lásán, òun fògùn sórí iṣẹ́ àfún Ìgbòho. Can you imagine? Kò ṣe máyì ti sọ̀rọ̀ yìí ti pẹ́, kí ló dé tí ò jáde kó wá dìnnà yẹn? Ìyẹn ní kó wá búra lórí gbogbo nǹkan tó nígbàgbọ́ sí. Kí là ń gbé tá à ń gbé, níbo là ń lọ tá à bọ́kọ̀ ẹ́? So ká ní pé Ọlọ́run kò ṣàánú Ìgbòho ńgbà yẹn náà ni, tó bá kú inú á dùn sí. Ká ló kú ńgbà yẹn, inú á dùn sí. Ta ló wá sọ pé Gani ò mọ̀ pamọ́ ṣe wá lè Ìgbòho? Wọ́n jọ plan ẹ̀ ni. Ó wá tó dé tán, kò tó bẹ́ẹ̀ sọ anything, kò tó ta sí ẹ. The next thing is for àwọn ọmọ ẹ àti wọn náà kẹ máa tápù ẹ kiri. Ah, ẹ ti ṣe o, ẹ ti ṣe o, gbogbo Yorùbá lẹ́ṣẹ̀ o. Ó ní gbogbo Yorùbá dẹ̀ dá fún yín o, ẹ lè bọ̀nú ẹ̀ torí Ìgbòho ó ti prepare ẹ̀, ló ti ju yín lọ gan. Ah, bàbá àgbà, bọ́mọdé rí Ìgbòho sí ó dà mọ̀, bàbá rí Ìgbòho dà mọ̀. Ta ló mọ Gani Adams o? Olóńgbà tàkìtà mọ̀ rí ẹ́s. Ta ló mọ̀ ọ̀rọ̀ yìí rí? Ẹ dárúkọ ẹ ti dáadáa mélòó má yẹn sọ nínú fídíò ẹ. Ó ní ogun mélòó ni Gani ti jà rí? Ológun mélòó ló ti jà rí? Ẹ sọ iye ogun tó ti jà fúnlẹ̀ Yorùbá rí. Ẹ sọ iye ibi tó ti gbọ́ ọmọ Yorùbá lẹ́lẹ̀ Yorùbá rí. Má yẹ jẹ́ kó yé wa kó tún pa ọmọ Yorùbá ní pàápàá láti jẹ́yàn, láti dókè. Àìmọye àwọn tó padànù. Ṣáàrùn tí ìgbà tó Ọbásanjọ́ arrest ẹ̀ ni wọ́n á lóun jìyà fúnlẹ̀ Yorùbá, òun jìyà fúnlẹ̀ Yorùbá, kó jọ ọmọ ọ̀tá ẹ̀ ń gbà ìyàwó níyàwó kiri, ẹ̀ ń pa àwọn èèyàn kiri. Ẹgbẹ́ OPC tó ti jáde tán ti wá sòtọ́ ọ̀rọ̀ pé ṣe lẹ̀ ń pa àwọn èèyàn kiri, àwọn jí ìyàwó, pé kódà àwọn ìyàwó members wọn, wọ́n ń bára wọn sùn. Kí ló tún kù? Gbogbo ìdọ̀tí tẹ̀yìn bá gbòó ń bẹ̀ sí ẹjọ́ inú ẹ̀ jókòó kẹ́ compare ẹ̀yin méjèèjì. Ẹjọ́ inú ẹ̀ jókòó kẹ́ rò pé no, this man is too advanced for us. Kẹ́ẹ̀dẹ̀ gbà fọ́gà yín. Kí ló burú nù? Àbúrò mi, mo lábúrò kan, kọ́ lọ́ máa fọ̀nù kẹ́hìn, ó ti kú. Tọmọ yẹn bá ti kúrò ní school nígbà tó wà secondary school, a ní kó lọ máa kọ́ radionic.
Láti class one, láti JSS 1 náà ló ti bẹ̀rẹ̀. Gbàtà tó máa fi ṣe SS3 exam, ó ti mọṣẹ́ kọjá bẹ́ẹ̀. Kódà, the funniest part ni pé ó mọṣẹ́ ju ọ̀gá tó kọ́ iṣẹ́ lọ. Ó mọṣẹ́ ju ọ̀gá tó kọ́ níṣẹ́ lọ. Ó wá tó lo another 6 years míì tá a bẹ ọ̀gá títí títọ́ ọ̀gá ọ̀fẹ́ aṣọ ní reason. Later lọ̀gá láhùn, lọ̀gá sọ pé tí n bá fi fi ẹ́ lẹ̀, wà á máa wá o. Ọmọ náà wà á máa wá tẹ bá ti pè o. Kí lọ̀gá yẹn máa ṣe tó bá ti pè? Lágbájá, wá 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 wá, mi ní dárúkọ torí mi ní fẹ́ kọ́gá yẹn fura. Lágbájá, wá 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 wá, mo fẹ́ rí ẹ o. Ṣọ́ọ̀bù ọ̀gá sí ṣọ́ọ̀bù tiẹ̀, mọ́tò láyé ìgbà yẹn, mọ́tò ₦30 la máa wà àbí ₦40 la máa wọ̀ láti ṣọ́ọ̀bù tiẹ̀ sí ṣọ́ọ̀bù ọ̀gá sókò jìnnà. Kódà èèyàn mi lè fẹsẹ̀ rìn pàápàá, láàrin 10 minutes èèyàn rìn débẹ̀. A wá mú ọmọ yẹn, á tì mọ́nú ilé, á tì mọ́nú ṣọ́ọ̀bù. Bóyá eléyìí wọ́n tó ṣẹ̀ gbé wá ni. Ọmọ yẹn á máa wá kọ́ ọ̀gá ẹ̀, á máa wá kọ́ ọ̀gá ẹ̀, báyìí ní ká ṣe ṣe sà, báyìí báyìí ṣe sà. Ọmọ yẹn ò dẹ̀ torí ẹ̀ gbé sójú ọ̀gá náà, ò fi bínú. Ọ̀gá tó fẹ́ ní progress, àwọn èèyàn dẹ̀ gbéṣẹ́ wá fọ́gà. Wọ́n ní gbéṣẹ́ yẹn ti ju agbára ń lọ. Ọlọ́run máa ń dẹ́lòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé òun la pè, ẹnì kankan lọ́lọ́run máa fi ṣàtẹ̀gùn fún. Èèyàn lè wà lábẹ́ kó jẹ́ tú ẹ ló máa fi là. Kí ló bínú ẹ fún afọ? Nítorí Ìgbòho sí lábẹ́ ẹ rí, kò jẹ́ lábẹ́ ẹ rí, kò ta sí ẹ rí, ẹ ta síra yín rí. Ó dédé tìjọ Ọlọ́run dédé pé ó lẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run rán fílẹ̀ náà. Níjọ́ tábúrò mi yẹn kú, mo gbọ́ nǹkan ga yẹn sọ pé, "Ah, ayé òun ti bàjẹ́." Kò tètè yá àwọn èèyàn tó wà lórí ìjókòó pa ayé òun ṣe bá ayé òun bàjẹ́, torí pé ọ̀gá ẹ̀, ọ̀gá tiẹ̀ ló kú yẹn. Lóòótọ́ òun ló kọ́ ọmọ yẹn ṣẹ́, àmọ́ yẹn tó ọmọ yẹn tó wá bẹ̀rẹ̀ sí ní kọ́. Ó gbà fọ́gá ẹ̀, ó gbà fún kádàrá. Kò wọ́pọ̀ òun lòun kọ́ ṣẹ́ kó máa wá ní assassin sí pé kán lọ pa. Gani lè ṣe bẹ́ẹ̀. Ṣé kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ló fóògùn sórí iṣẹ́ ọ̀gá yẹn? Owó pé bóyá èmi ni mo kọ́ ẹṣẹ́ náà bá lọ irọ́ owó nítorí kí Gani ṣe láti ilẹ̀ gbòòrí pé gbòòwò ti dìde gbà yẹn, no problem. Ọgbọ́n bọ́lá àgbàlagbà fi ń ṣe kínní wá ti pé mọ́ra. Àbúrò mi, káàbọ̀, báwo ni? Tó àdúpẹ́ o, àjọ máa ṣe náà ni o. Ìgbòho tèmi mọ̀, Ìgbòho tí mo mọ̀, Ìgbòho tí mo mọ̀, Ìgbòho ò ní yà kúrò lẹ́yìn Gani. Ìgbòho tèmi mọ̀ o, kí Gani máa lọ lé ẹ̀, kó náà máa lọ lé Gani, kẹjọ máa ṣe, kó o má wo pé bóyá kínní ẹjọ́ máa gbá kọ́lẹ́ẹ̀tì lẹ́nu gbogbo Yorùbá tó máa pọ́n yín lẹ́ni bẹ́ẹ̀ rọ́ o. Kó ṣubú, kó ṣubú, kó ṣubú ní Gani wá. Ẹ wá rí nínú ìwé Aláwìyé, wọ́n ní ẹni apètèpèrò pé kákọ̀kọ́ sọwọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ pípele ló tún ń pelé sí i. Ìkànnà àwọn Aláàfin Ọ̀yọ́ Ládìgbòlù ni wọ́n ń kì lórí kìyẹn nínú ìwé Aláwìyé JF Ọdúnjọ. Ẹni tá a pètèpèrò pé ká sọwọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ pípele ní tó ń pelé sí i. Ọ̀rọ̀ kìíní ọmọ ọkọ bàbá Sàlámì, oríkì yẹn ló bá Gbòho mu, ajagun ńlá gbogbo lẹ Yorùbá. Ẹni tá a pètèpèrò ká sọwọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ pípele ló tún pele sí. Ẹni tá a dènà mọ́ síbì kan tó tún lọ gbọ̀nà bòmí yọ kó sí gbogbo ọ̀nà tó wá gbà ṣé kádàrá wà kò gbogbo tẹ́ rò pé ti pa. Ó máa ń yà wọ́n lẹ́nu dọ̀lẹ́. Ẹ máa rí, ẹ máa ṣọ́ àwọn OPC torí wọ́n mọ̀ ń pa ẹ̀. Wọ́n máa ń tẹnu mọ́ pé ìjà táwọn DSS wá, ó lóun lóògùn, ṣe bí ó bá fence jáde ni, torí pé conclusion wọn ni pé ó bá fence jáde ni. Wọ́n mọ pápẹ́ táwọn ti délẹ̀ fún, ó wá ń ṣe kàyéfì fún wọn. Ẹni bá dẹ̀ ti délé Ìgbòho rí, èyí àti wọ́n pé kò síbi téèyàn fẹ́ bá sá jáde lórí fence bíbá, because distance building sí fence ó sì wọ̀ tó 50 to 60 meters. Gbogbo company rẹ̀ làwọn DSS ti wọ̀, òun làwọn army ti wọ̀, òun làwọn ọlọ́pàá ti wọ̀. Ìwà lóye bá fẹ́ bẹ́lẹ̀ láàrin wọn tó fẹ́ fo fence tó lè mọ̀, gbogbo fence yẹn ni wọ́n surround àtiwájú àtẹ̀yìn. Wọ́n wá tó bẹ́ẹ̀ lọ dé ṣókà. Ibo ló wá fẹ́ bá sá lọ táyé ò ní mú? Kò síbi tó ègbé àárín ìjọ ẹ̀ wọ́n á mú bẹ́ẹ̀. Kò yé, mystery ni tí ò yé ẹnikẹ́ni. Òun ló mọ bóun ṣe lọ, Ọlọ́run ló mọ bóun ṣe mú kó ń bẹ́ẹ̀.
Ọlọ́run ló mọ bó ṣe mú kó láàrin wọn bọ́, torí pé àwọn Gani ló set up, torí pé wọ́n lọ́wọ́ nú ẹ̀, torí wọ́n jọ plan ẹ̀ ni. Tó bá fẹ́ sọ̀rọ̀ sí wa gbọ́ ìjọ táwọn DSS wálé ẹ̀ ṣe gbogbo ju fẹ́ǹsì sá lọ ní, torí pé wọ́n wò pé báwo ló ṣe rìn, kí la wá gbé tá à ń gbé n tó fẹ́ kí Ìgbòho jẹ́ tẹ́ fi set up fún bẹ́ẹ̀, ṣé Ìgbòho wà ti jẹ́ bẹ́ẹ̀? Kùrá sọ pé kúlẹ̀ láhùnmọ̀ malikal mulki tu'til mulka man tasha wa tu'izzu mulka mimman tasha wa tu'izzu man tasha wa tuzillu man tasha biyadikal khairu innaka ala kulli shay'in qadir. Ẹ̀rí ẹ̀ńtọ́ lọ ń bá gbé sípò, gbogbo ayé ò lè rọ̀ lóyè. Ẹ̀ńtọ́ lọ bá fẹ́ fi jọba, kó forí gbági forí gbọ́ pé a padà jọba, kódà kó má jọba, kó má jọba ń dilé wọn. Ẹ̀ńtọ́ lọ bá dẹ̀ yọ kó lóyè, gbogbo ayé ò lè gbé dépò. Ọlọ́run tó yọ̀sán ní òru, tó ń yòrú ní ọ̀sán, kí ló kan lọ́run? Gbogbo ibi tó bá lẹ̀dá máa dé, ẹ̀dá máa débẹ̀ ni. Wà sáré nìyẹn jágajàga jágajàga kan wà kàn déédéé bá rẹ̀ mẹ́, a máa yà wọn náà lẹ́nu dá kí mo wá wá débí. Ntọ́ pè lọ́lọ́run nìyẹn. Ẹ̀sà fún Ọlọ́run wà lára gbogbo aláyè. Ọlọ́run ti sọ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe àwọn tó kú yẹn, ṣe òun lágbára jù wọ́n lọ? Kí ló tọ̀ pàgbówó náà? A ti kọ́ pé ó máa dé kí n tó dà ẹ̀. Ẹ wá wo ìpadàbọ̀ àbíjà ẹ̀, ẹ wá wo bó ṣe wá rí. Ẹ̀yin mo mọ̀ pé ẹ̀yin tẹ́ set up fún wọn gbà ẹ̀, ẹ máa blame ara yín sìn ní. Ìgbòho wá dẹ ní Aso Rock, ó dẹ ní bó di president jẹun, ó dẹ ní bá president jókòó. Ìgbòho wá dẹ tó jẹ́ pé kò síbi tó lè délẹ̀ Yorùbá, the whole world gbọ́ngbọ́n pa ẹ̀. Ó lẹ́rí tọ́mọ Haúsá náà yìn yẹn, Haúsá kò sílùú Fúlàní tán ti mọ̀ Ìgbòho. Ẹ̀sà ìlú Fúlàní yóò lọ ti mọ Gani Adams. Kó bàbá yẹn lọ Kánò, kó lọ sọ fún wọn pé èmi ni Gani Adams. Wàhálà Ìgbòho wọ Kánò lé ní ọlọ́run, èrò yẹn á pọ̀ jù. Kí Ìgbòho wọ Kánò lé ní, èrò á pọ̀ àfi bí olóṣèlú. Ẹ fi Ìgbòho lẹ̀, kádàrá ẹ̀ ní, ẹ má bàa dùn, ẹ fílẹ̀, ẹ jẹ́ kó lo life tó fẹ́. Bọ́lá ń ṣe rán ní ló ṣe ń ṣe. Gani Adams, tó bá yọ ọwọ́, tó bá padà lẹ́yìn Ìgbòho, mo fọlọ́run bá búra, wà láàyè níta yóò fi ní gbó ẹ mọ́ rárá ló bá bọ̀ yìí. Tí ò bá padà, tó jáwọ́ lẹ́yìn Ìgbòho. Barrister ó ní téèyàn bá wẹ̀dò títí, bí ò bá padà sẹ́yìn, Olúwẹ̀rí ló máa gbọ́ o. Ó bá padà lolúwẹ̀, á padà lolúwẹ̀rí. Odò tó ń wẹ̀ yìí, tó bá padà wà dá, ó máa padà kó Olúwẹ̀rí jọ kan, ó máa padà kó Olúwẹ̀rí jọ kan. Ìbànújẹ́, ìbátèèyàn jẹ́ sí Sunday Igboho tẹ̀ ṣe, if you don't turn back, àti wá àti Dáúdà Àbóra àti Mungo Park àti gbogbo ẹni tó kù tẹ̀ ń jáde fún Igboho, ọ̀nà kẹba má jẹ́ nǹkan kan mọ́ láyé lẹ̀ ń bá bọ̀ yìí. Ọ̀nà káyé bá má gbóhùn yín mọ́ rárá lẹ̀ ń bá bọ̀ yìí. Ẹ máa bá bọ̀ ká máa rí. Advice ni o, tó bá wù yẹn gbà, tó bá wù yẹn má gbà. Ṣó ṣe gbọ́ òfin nǹkan sórí àga fún Ìgbòho? Ó ga o. Kí là ń gbé tá à ń gbé? Ṣé torí ipò? Ṣé torí pé kán ṣá lè mú ẹ ní kàkà òfò? Ṣọ́ ti wá mú ẹ? Àyà Kùránì kan sọ pé wà mọ́ zaka ilá ulul albab, ẹnikẹ́ni ò ní máa jẹ́ ẹni tí ó máa ṣèrántí Ọlọ́run àfẹni tí ó bá jẹ́ làákàyè, ulul albab. So lè ẹ lè rẹ́nikẹ́ni kó lò wá ẹni torí ẹ̀ pé àfi kó jẹ́ ní làákàyè èèyàn. Àwa ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ làákàyè, tó bá wá wùn ẹ̀ kó gbọ́, tó bá wùn ẹ̀ kó má padà, tó bá wùn ẹ̀ kẹ́ ẹ máa wẹ odò yẹn títí. Ṣùgbọ́n bí ẹ bá polúwẹ̀rí, àwa ò yóò jáde á sọ pé ǹtọ́ ẹ bá sọ fún ẹ ǹtọ́. Àwọn Yíbò wọn ní ǹtọ́, àá sọ pé a sọ fún ẹ, ò gbọ́ ni o.